Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Tẹ́ bá wo fídíò tí mo drop, mo ní mo máa sọ̀rọ̀ lórí nípa àwọn ọkùnrin, pé àwọn ọkùnrin tí wọ́n fẹ́ gold lóbìnrin, ṣùgbọ́n tó yẹ pé ẹlẹ́dàá wọn pàǹdà ni. Èmi ò ní sọ̀rọ̀ nípa pé ọkùnrin máa ní photocopy ìwà. Ọkùnrin ò kí ń sábà ní photocopy ìwà. Àwọn ìwà tí ọkùnrin, gbogbo ìwà tí ọkùnrin bá ń wù sí ẹ nínú ilé, ó ti máa ń wà nínú ìwà wọn lọ́nà, ṣùgbọ́n nítorí ìfẹ́, ó máa ń bo àwa obìnrin lójú. A máa ń nífẹ̀ẹ́, a máa ń tètè fall in love, ó máa ń bo àwa obìnrin lójú. So àkín àwọn red flags yẹn, a máa ń rí, ṣùgbọ́n a máa ń ignore wọn. So ọkùnrin ò kí ń ní photocopy ìwà wọn kàn máa ìwà wọn, ó lè má rí gbogbo ìwà wọn tán, but bó bá ṣe bẹ́ bá ṣe ń rìnrìn àjò yẹn sí ló máa mọ ìwà wọn sí. Kò sí pé bóyá wọ́n ń lo photocopy wà, but kò sí ìwà tí wọ́n ní tó ò ti ní rí àpẹẹrẹ nínú ìwà wọn nígbà tẹ́ ẹ̀ date, ṣùgbọ́n nítorí ìfẹ́ làwa obìnrin ṣe máa ń ignore àwọn ìwà yẹn ni. Bẹ̀ṣẹ̀ rí àwọn ọkùnrin kan, pàǹdà, ẹlẹ́dàá pàǹdà ni wọ́n gbé wálé ayé. Ọmọ ilẹ̀ẹ́lẹ̀ ni wọ́n, kò sí bẹ́ẹ̀ ṣe lè gbé wọn sórí àga, wọ́n máa jábọ́. Ẹlẹ́dàá wọn ò gba gold, ẹlẹ́dàá pàǹdà ni wọ́n gbé wálé ayé. Bí wọ́n ní irú ẹni tó dẹ̀ gbé ẹlẹ́dàá pàǹdà wálé ayé, bí wọ́n bá ní gold nínú ilé, wọ́n máa lọ ra, wọ́n máa lọ padà pààrọ̀ gold yẹn sí pàǹdà ni. Wọ́n máa lose gold yẹn ni. Tẹ́ bá wo original gold, kẹ́ wá mú original gold, kẹ́ lọ ṣe copy original gold yẹn, kò tẹ́ bá èmi tí n bá rí, màá mọ̀ pé copy lélẹ̀, màá mọ̀ pé gold lélẹ̀. Mo mọ̀ yàtọ̀ láàrin méjèèjì. So ìyàtọ̀ wà nínú original àti pàǹdà. Ṣe rí àwọn ọkùnrin kan, ẹlẹ́dàá tó ń gbé wáyé, ẹlẹ́dàá pàǹdà ni. Tí wọ́n bá ní gold lóbìnrin, wọ́n máa maltreat gold yẹn, wọ́n á fi ojú gold yẹn gbolẹ̀, wọn ò ní treat gold yẹn dáadáa títí gold yẹn máa fi bọ́ mọ́ wọn lọ́wọ́, nítorí pé Ọlọ́run ò kọ gold mọ́ wọn. Ẹlẹ́dàá pàǹdà ni wọ́n gbé wálé ayé. Ẹni tó bá ọkùnrin tó gbé ẹlẹ́dàá pàǹdà wálé ayé, bó bá ní gold lóbìnrin nínú ilé, bí gbogbo ayé bá ń rí wípé gold ni ó ní nínú ilé, pàǹdà lòun máa máa rí lára obìnrin yẹn. Tí gbogbo ayé bá ń rí pé ah, tó ń admire obìnrin yẹn, obìnrin yẹn ò ní jọ lójú, nítorí pé ẹlẹ́dàá pàǹdà, ọmọ lẹ́lẹ̀ ni ó máa padà lọ sílẹ̀ lẹ̀ lọ jẹ ni, ọmọ àkìtàn ni ó máa padà lọ sákìtàn. Ẹ rí i pé irú àwọn obìnrin tí àwọn ọkùnrin tó ní gold nínú ilé yìí, kò sí ẹnì kankan tí ìyàwó wọn máa ń ṣẹ̀. Even nínú family àwọn ọkùnrin yẹn, wọn ò ní rẹ́ṣẹ̀ ìyàwó. Ọkùnrin yẹn nìkan ló máa rí ẹ̀ṣẹ̀ ìyàwó yẹn. Ọkùnrin yẹn nìkan ló máa sọ̀rọ̀ àlùfàǹṣá fún ìyàwó. Ọkùnrin yẹn nìkan ni ìyàwó yẹn ò ní dá lójú ẹ̀. Bí gbogbo ayé bá ń gbé ìyàwó yẹn gẹ̀gẹ̀ bí gold, ọkùnrin yẹn, torí pé ẹlẹ́dàá pàǹdà ló ní. Wọ́n ní pé ẹni tó bá mọ yìí wúrà là ń tà á fún. Nítorí kò mọ yìí wúrà, ẹlẹ́dàá pàǹdà dẹ̀ ló gbé wáyé, kò ní rí wúrà lára obìnrin yẹn. Ìrí pàǹdà ló máa rí, á dẹ̀ máa treat ẹ̀ bí pàǹdà, nítorí pé ọmọ àtàn ni, ọmọ àkìtàn ni. Ọlọ́run ò kọ ọ̀rọ̀ mọ́ ìyá pàǹdà lọ́lọ́run kọ mọ́. Gold yẹn ò yẹ lé ẹ̀, àfìgbà tó bá fi ìwà yẹn ti gold yẹn síta. Ìwọ tó bá wá bá rẹ, tó jóbìnrin tó bá rẹ bẹ́ẹ̀, má wulẹ̀ tanra ẹ. Tí gbogbo ayé bá eulogize ẹ, tí gbogbo ayé love ẹ, tó ń rí ìràwọ̀, tó ń rí gold nínú ẹ, tí ọkọ ń rí pàǹdà nínú ẹ, tó jẹ́ pé ó máa run ẹ down, kò appreciate ẹ, àwọn aráàta ń appreciate ẹ, òun àfi kó sọ̀rọ̀ àlùfàǹṣá, àfi kó run ẹ down, má ì tí ì jókòó taratara, torí ò tí ì débi tó ti fẹ́ dúró. Wá gbọ́, ìwárò àwọn ọkùnrin báyìí ni wípé wọ́n á máa fè ní kú fọ̀làjìde, ẹ jà lẹ́ni, ẹ parí ẹ̀ lọ́la. Wọn ò ní fẹ́ fi ẹ́ lẹ̀ kó lọ, wọn ò dẹ̀ ní fẹ́ fi ẹ́ lọ́kàn balẹ̀. Wọn ò ní fẹ́ jẹ́ kó lọ, wọn ò dẹ̀ ní fún ẹ ní dùnnú. Wọn ò ní fẹ́ jẹ́ kó lọ, wọn ò dẹ̀ ní recognize pé gold ni ẹ́. Wọn ò ní fẹ́ jẹ́ kó lọ, wọn ò dẹ̀ ní treat ẹ bí obìnrin. Wọ́n wá máa rí ẹ títí títí tí tó máa fi dàgbà, tí òróró òfin ní kúrò ní, tí òróró òfin ní sí lójú ẹ mọ́, débi tó ò ní réyàn pè é ní pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, kí lẹ̀ ń tà lórí igbá. Nígbà tó bá ti wá dàgbà, tó ti jẹ́ pé kò sẹ́ni tó lè yẹ igbá ẹ̀ wò mọ́, ìgbà yẹn náà máa mú ìbànújẹ́ yẹn wá bẹ̀rẹ̀ sí ní fún ẹ ní ìbànújẹ́ yẹn lójú pálí tó máa rán ẹ lọ sí sàárè. Wọ́n wá gba gold yẹn lọ́wọ́ tiẹ̀, wọ́n wá gbé pàǹdà tiwọn náà, wọ́n wá korùn ẹ́. Tó bá ti nírú àwọn ọkùnrin báyìí, ìyá mi, tètè ya mọ̀ wípé ó fiṣu sínú iná, òun wọ̀bẹ ni. Àwọn ọkùnrin míì wà tí wọ́n máa recognize gold ẹ̀, tí wọ́n á bẹ́ẹ̀ máa polish gold yẹn, tá máa tó pé á dẹ̀ máa shine sí i.
Every time wọ́n sì máa rí tí òróró bá sì wà lójú ẹ, wọn kò sí nǹkan tó dùn tó ipe kóbìnrin jí láàárọ̀, kí ọkọ kó mìtọ ọkùnrin tó máa sọ ọ̀rọ̀ ìfẹ́ sí i. Obìnrin yẹn á glow yàtọ̀, skin á jáde, ìwẹ̀ á yàtọ̀, ọyàn á tóbi, ìdí á, gbogbo nǹkan rẹ̀, gbogbo hormones ẹ̀ ló máa ṣiṣẹ́. Yàtọ̀ sí ọkùnrin tó yẹ pé tó bá jí láàárọ̀, tó bá máa pè é gan, bóyá ẹ fẹ́ sọ̀rọ̀ lórí fóònù, ìbá ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ tó máa bà ẹ́ nínú jẹ́ ni. Tó bá jí láàárọ̀, tẹ́ bá ríra yín, kò náání ẹ, kò recognize gold tọ́lọ́run dá mọ́ ẹ, torí pé òun gangan pàǹdà ni. Wọ́n ní ẹni tí ò bá nírú ẹni kò lè mọ iyì ẹni. Pàǹdà ní gbogbo ara ẹ̀. So o bá jẹ́ gold, kò lè mọ́ as gold. Bí gbogbo ayé rí as gold, ìrí pàǹdà ló máa rí ẹ. Má wàá tanra ẹ, o ò tí ì rí ibi tó, o ò tí ì débi tó fẹ́ dúró. O irú ọkùnrin yẹn ò lè fún ẹ láyọ̀ dọjọ́ alẹ́. Irú ọkùnrin yẹn, wọn ò ní fẹ́ jẹ́ kó lọ, wọn ò dẹ̀ ní fi ẹ́ sílẹ̀. Fèní kúfọ̀lá dìde ni wọ́n títí ọjọ́ máa fi kọjá lórí ẹ, tó ò fi ní rí ẹni sọ fún ẹ pé kí ló ń tà lórí igbá. Irú àwọn ọkùnrin yẹn, àwọn òbò ẹ ò bá máa wà polished, wọn òbò ẹ ò jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn òbò tó máa fi recharge card dó, àwọn òbò bíi pé kó máa mú ọmọ ọlọ́kà mọ́nú toilet, àwọn òbò tí wọn ò gbúdọ̀ máa káyàn mọ́ náà máa dó, tó máa òbò tí ò ní yin Ọlọ́run lógo, àwọn òbò ìríra náà máa dó. Ò bá ní òbò polish, gbogbo nǹkan tírú àwọn ọkùnrin yẹn wà after ni wípé sẹ́ kí wọ́n gba gold lọ́wọ́ ẹ̀, kan sọ ẹ́ di pàǹdà, torí pé wọn ò rí ẹ ní rí gold. Pàǹdà ayé wọn, pàǹdà ni. Ọmọ lẹ́lẹ̀ ni wọ́n. Bó gbé wọn sórí bẹ́ẹ̀ ni wọ́n máa padà jábọ́. Kò sí ìkẹ́, kò sí ìgẹ̀ tó lè ṣe fún wọn, wọn ò lè rí lára ẹ̀. O ò lè mọ̀ wá wù lójú wọn, torí pé àwọn ti mọ̀ pé àwọn ti dé wá sinmi, stand still ní life wọn. Wọn ò dẹ̀ fẹ́ kí life tiẹ̀ kó wà dynamic, wọn ò fẹ́ kí life tiẹ̀ kó move. Bí life ẹ ṣe move yẹn, ìbànújẹ́ ni fún wọn, torí pé pàǹdà nígbésí ayé tiwọn, gold dẹ̀ nígbésí ayé ẹ. Wọ́n máa fẹ́ mú gold yẹn, wọ́n á fẹ́ ba ẹwà gold yẹn jẹ́. Wá gbọ́, tó bá ti find ara ẹ nínú irú situation yẹn, o ò tí ì débùjókòó, ò tí ì débi tó máa ti dúró. Bó o bá lo 30 years nínú ibẹ̀, wọn ò lè fún ẹ láyọ̀ dọjọ́ alẹ́. Má ní mo ti bímọ, mi ò lè dúró kíní kan. Irú àwọn ọkùnrin yẹn ò lè fún ẹ láyọ̀ lọ́jọ́ alẹ́. Ẹ̀rù lè máa bà ẹ́ pé bóyá o lè má rẹ́ lòmíì tó lè fún ẹ láyọ̀. Irọ́ ni. Tí Ọlọ́run bá ti rí wípé o ò kì í ṣe, o ò ń ṣe pàǹdà, gold ni ẹ, á tì ẹ́ sí ọwọ́ ẹni tó máa bẹ́ẹ̀ polish gold ẹ, nítorí àwọn eléyìí máa ba ẹ, wọ́n máa ba wúrà ẹ jẹ́ ni, torí orí pàǹdà náà gbé wá sáyé. Bóyá Ọlọ́run kò fẹ́ fi ẹ́ ṣe sábàbí pé kó fi dán wọn wò, bóyá wọ́n máa mọyì ẹ. Wọn ò lè mọyì ẹ, torí àkọ gold mọ́ wọn, pàǹdà ni, ẹ̀dá pàǹdà náà gbé wá. So ìwọ obìnrin tó bá ti bá rẹ̀ bẹ́ẹ̀, o ò tí ì débi tó máa ti dúró, o ò tí ì dé wá sinmi tí ń ṣe òpin Abẹ́òkúta, o ò tí ì débi tó máa ṣẹrù ẹ̀ka sí. O ò bá ti bí gbogbo ọmọ inú ẹ, torí tó bá dọjọ́ alẹ́, tí àwọn ọmọ yẹn bá dàgbà, ó máa fìbànújẹ́ ṣayọ̀. Frustration yẹn ló máa pa ẹ́. Àwọn gan mọ̀gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí tó máa bẹ̀rẹ̀ sí ní strike fún ẹ. Wọ́n mọ̀gbà tí òróró tó tán lójú ẹ, wọ́n mọ̀gbà tójú ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀kalẹ̀, wọ́n mọ̀gbà tó ti rẹ ìjà ẹ. Ìgbà yẹn làwọn máa bẹ̀rẹ̀ sí ní gbéjà jáde. Má jẹ́ kẹ́nì kankan fi ẹnu dá ẹ dúró. Má dúró tirú ọkùnrin bẹ́ẹ̀. Fiṣu síná kó máa wọ́bẹ̀ ni. Má gbé ọkàn lé ọkùnrin bẹ́ẹ̀ pé ẹni tó máa fẹ́ dọjọ́ alẹ́ rè. Irú àwọn ọkùnrin yẹn ò lè fẹ́ fún ẹ láyọ̀. Ọkùnrin tó bá ti gbé orí pàǹdà wáyé, ọkùnrin tó bá ti jẹ́ pé pàǹdà ni original, Ọlọ́run ò dá original mọ́, pàǹdà ni. Bó o bá ní gold, á fà Ìsẹ́yìn, á sọ gold ẹ̀ di pàǹdà, á fi ẹrẹ̀ rẹ̀. Bí gbogbo ayé bá ń rí ẹ as gold, òun á máa rí ẹ bíi pàǹdà, torí kò sí nǹkan kan tó wà lápọ̀lọ́ ẹ̀, kò sí nǹkan tí Ọlọ́run dá mọ́ bí ò ṣe pàǹdà. Èmi ò ní sọ pé ọkùnrin ṣe photocopy. Ọkùnrin kò kí ń ṣe photocopy. Ọkùnrin tó bá kò sí ìwà tọkùnrin ní tí ò ti nígbà ten date gbàwo ò kí ń àwọn ń tọpinpin, à kí ń wò ó gẹ́gẹ́ bí obìnrin. Ìfẹ́, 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 ìfẹ́ la máa ń jẹ. Triggers, I mean red flags yẹn máa ń wà ń bẹ̀. Ìwọ á rí, èmi á rí, tọ̀hún á rí, ṣùgbọ́n àní kọ bí ara sí ni.
Torí ìfẹ́ ló máa ń bò wá lójú. But pàǹdà, ọkùnrin tó bá jẹ́ pàǹdà, wàá mọ̀, torí tó wàá rí pé irú àwọn ọkùnrin yẹn máa máa condemn ẹni. Wọn ò ní ever appreciate ẹ, wọn ò ní ever sọ̀rọ̀ tó dùn fún ẹ bó. In fact, wàá prefer láti má bá wọn sọ̀rọ̀, torí tó ti mọ̀ pé ìjọ́ tó gbogbo ìgbà tó bá ti bá wọn sọ̀rọ̀ báyìí, ìbànújẹ́ ni. Gbogbo ìgbà tó bá ti bá wọn sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí ò ní encourage ẹ, tí ò ní yan Ọlọ́run nínú ayé ẹ náà máa máa sọ, bíi pé kán run ẹ down, bíi pé kán ṣáà sọ̀rọ̀ tó yẹ pé wàá wá máa wo rẹ pé, "Ah, ah, àbí kò ń ṣe mi tí lágbájá sọ pé báyìí ni mo ṣe rí? Àbí kò ń ṣe mi ra ilẹ̀ nìkan sọ̀rọ̀ sí báyìí?" Pàǹdà nírú àwọn ọkùnrin yẹn, akóṣìgbérò ni wọ́n. Sá fún wọn. Wọn ń ṣe ẹni tó lè bá dọjọ́ alẹ́. Wọn ń ṣe ọkọ tó lè fẹ́ dọjọ́ alẹ́. Wọn ń ṣe ọkọ tó lè bá rìnrìn àjò ọjọ́ alẹ́. Mo máa ń sọ fún yín wípé ọjọ́ àárọ̀, alẹ́, ọ̀la tóbi ju èní, ọ̀la tóbi ju ọ̀la, ẹ̀ ọ̀la ló tóbi jù èní lọ. Ẹ mọ reason ṣe nígbà tá a sì kéré báyìí, a lè fọkọ ṣeré ká má nídìí ọkọ, but ọkọ tí ò bá ti ṣe dáadáa sí ẹ, tó o fi wà nínú ilé ẹ, tó bí gbogbo ọmọ inú ẹ, tó ti ń gbẹnu lé 50, pàǹdà ni. Kò lè ṣe dáadáa sí ẹ. Ó máa máa rì ẹ́, á máa tàn ẹ́ ni, á máa tàn ẹ́ títí òróró máa fi tán lójú ẹ, tó ò ní ríbi lọ mọ́. Á wá bẹ̀rẹ̀ ìbànújẹ́ yẹn. Wọ́n náà wo, ó lè pẹ́ kó tó ní tó bá lápá tẹ́ńsọ̀n tẹ́lẹ̀, wàá ní depression, olú ẹ̀ ló máa kú sí. Ẹ wo obìnrin tó parẹ́ tán, ló parẹ́, bóyá ó hang ara ẹ̀ àbó ó lo poison. Ẹ mọ nǹkan tó ń ràn nínú ẹ, ẹ mọ nǹkan tó ń go through, ẹ mọ nǹkan tó ń go through. Ọ̀rọ̀ ọkùnrin ò tó pọ́n ọ̀rọ̀ àpáàpá. Gbogbo àwọn ọkùnrin tó máa ń subject obìnrin sínú nǹkan báyẹn, pàǹdà ni wọ́n. Wọn ò kọ gold mọ́ wọn. Wọ́n bá ní gold nílé, wọn ò ní treat ẹ̀ bí gold, wọ́n máa treat ẹ̀ bí pàǹdà. Wọ́n máa máa wá pàǹdà káàkiri ni. Má jẹ́ kọ́kùnrin kankan ba yí ẹ jẹ́. Tó bá ti ní ọkùnrin tí ò ti náání ẹ, tí ò ń sọ̀rọ̀ ìdùnnú fún ẹ, tí gbogbo ayé ń no, tí gbogbo ayé fẹ́ràn ẹ, tó jẹ́ pé òun nìkan ló máa ń ṣẹ̀, tí gbogbo ayé rí nǹkan tó da nínú ẹ, tó jẹ́ pé òun nìkan ni ò rí nǹkan tó da nínú ẹ, tí gbogbo ayé ń eulogize ẹ, tó jẹ́ pé òun nìkan ni ò appreciate ẹ, o ò tí ì débi tó máa dúró. Fi iṣu yẹn sínú. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Máa wá ọ̀bẹ má sórí fi máa wò ó bí boyfriend yẹ pé o sì ń wá ọkọ. Irú ọkùnrin yẹn, máa wò ó bí boyfriend yẹ, o sì ń wá ọkọ. Njọ́ tó o bá ti rí ọkọ, wàá wá sọ fún pé ní Ebenezer ní ìní Olúwa ràn mí lọ́wọ́ dé. Má jẹ́ kéèyàn kọ́kọ́ sọ fún ẹ, kó pàrọwà orí burúkú fún ẹ pé Ọlọ́run lè change ẹ. Ọkùnrin tó bá ti kọ pàǹdà mọ́ látọ̀run kò lè change. Ìbànújẹ́ ló máa fún ẹ tó máa fi lògbé sí ayé ẹ. Ó better sàkátà pàrà lágbàlagbà ń sítọ́. Ó better kó stand on your feet, kó sọ pé no, no to panda nínú ayé ẹ. Ọlọ́run dẹ́ ẹ ní gold, ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Ẹ jẹ́ kí pàǹdà lọ mú pàǹdà ẹgbẹ́, kí gold náà lọ wá gold ẹgbẹ́. Èmi dẹ̀ mọ̀ pé obìnrin tó bá ti ń ṣe inú kan, tí Ọlọ́run dẹ̀ ti dá gold mọ́ ẹ, tọ́lọ́run sọ pé gold ní ẹ, tó o dẹ̀ fi gold yẹn fẹ́ fi mọ ọkọ, tó fẹ́ fi gold yẹn fi fa ọkọ mọ́ra, ṣùgbọ́n tó fẹ́ máa tì ẹ́ bí pàǹdà, àì má worry, wàá ríyàn tó máa nawọ́ gan ẹ, tá máa bí ẹ polish gold ẹ báyìí. Má sọ̀rọ̀ ìtínú o. Bí n bá rí, mi ò kí ń sọ o. Wò ó, kò sí nǹkan tó dùn tó láyé kò rí ọkùnrin tó máa bá sọ̀rọ̀, tó yẹ pé àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀ sí ẹ, àwọn ọ̀rọ̀ ìtùnú, àwọn ọ̀rọ̀ ìdùnnú ni. Wàá gbàgbé wo kó ti bí ọmọ 10 fún pàǹdà yẹn, á máa irritate ẹ ni. Tó bá ti ní ọkùnrin tó ń treat ẹ bí tó fẹ́ sọ gold ẹ di pàǹdà, kò ṣe ọkùnrin tó lè fẹ́ dọjọ́ alẹ́ o. Mú ìgò epo ẹ kó o tún fọ̀, kó mọ̀ wípé o sì máa pọ̀ síwájú rajà. Panda will always remain panda. Ẹni tí ò nírú ẹni kò lè mọyì ẹni. Ẹ jẹ́ kí panda máa ṣọkọ panda, kí gold máa ṣa kó máa ṣe, kí gold máa ṣọkọ gold. So ìwọ tó bá ti fẹ́ ọkùnrin tó ní àwọn attribute yìí, tí ò náání ẹ, tó jẹ́ pé òun nìkan ló máa ń ṣẹ̀, gbogbo ayé eulogize ẹ, òòjọ́ lójú, ò náání ẹ, abẹ́jà lẹ́ni, á parí ẹ̀ lọ́la, abẹ́jà, òun ò kì í ṣẹ̀, òun ìwọ nìkan ló máa ń ṣẹ̀, ìwọ ló dá, ìwọ ló wà arrogant, látàrí wípé Ọlọ́run fún ẹ ní gold. Pọ̀ síwájú rajà, ò tí ì rọ́kọ. Ire o. Ẹ̀yin ọkùnrin pàǹdà, ẹ lè jáwọ́ pàǹdà, ẹ̀dá pàǹdà lẹ́yàn wáyé. Ẹ̀yin obìnrin tí Ọlọ́run dá nídàá gold, ẹ máa mọ̀ tó bá jẹ́ gold, wàá mọ̀.
Pọ̀ síwájú rajà ò pàǹdà ò lè fún ẹ láyọ̀ dọjọ́ alẹ́ o. Ọkùnrin tí ò ti fún ẹ láyọ̀ before 50, ó máa padà bà ẹ́ nínú jẹ́ ńgbà tó bá above 60 ní o. Ikú ẹ̀ ló, depression ẹ̀ ló máa pa ẹ́, torí ó ti mọ̀ pé ò ní bí lọ mọ́. Ire o, ó dàbọ̀.